Ògo ni fún orúkọ Olúwa. Ṣẹ́tírí very affordable price. Àwọn tó bá wà nílé, ó bẹ̀rẹ̀ láti 30. Àwọn tó wà lókè òkun tó dẹ̀ mọ rírì nǹkan tó ń jẹ́ ọkùnrin, bẹ̀rẹ̀ láti 50. Màá sọ̀rọ̀ ẹ̀ fún yín, màá sọ iṣẹ́ tó ń ṣe fún yín. Ilé wa ò ní dàrú lágbára Ọlọ́run. Obìnrin tí píríọ̀dù ẹ̀ tó ń dà láàmú, ṣọ̀hún rorò tó ń dà láàmú, ẹ ti rí iná ọmọra ni ẹ o. Ọkùnrin tí ò lè ṣiṣẹ́ ọkùnrin mọ́, àmọ́ àwọn nǹkan tá à ń jẹ ti kó bọ́pọ̀lọpọ̀. Ẹ ti rí, màá bá yín sọ̀rọ̀ lórí ẹ̀ létà, torí n tó bá ń dunni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. N tó ń dùn mí ló pọ̀ lọ́rọ̀ mi. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń dùn mí lénìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin yèyé. Ìbà Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọ̀tètè dá tiẹ̀ sílé ayé, dá tiẹ̀ sórí òfurufú lákàdó. Ìbà ẹ̀yin yèyé o, ẹ̀yin tó ń jẹ́ kí ilé ayé rọ̀ wọ́n lọ́rùn. Ẹ rí topic mi yẹn lénìí. Ẹ rí topic yẹn. Kí ni topic yẹn sọ? Those disturbing me about King Wasiu Ayinde special advice to Chief Sunday Igboho. Mi ò ní pè ní special advice pàápàá, màá fẹ́ sọ pé golden advice, golden advice. Then màá fẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí brother wa Mr. Ọlá tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àfàjẹ́lílì, torí lóòótọ́ àwa lè má máa jáde all the time lórí social media. Ẹ mọ̀ pa busy jura wa lọ, a dẹ̀ ráyè jura wa lọ. A ní bá wọn ráyè kú, a ní ráyè wàhálà, a ní ráyè àìsàn o, ṣùgbọ́n a máa ráyè ojú rere àtàṣeyọrí lórúkọ Jésù. Nínú máa ń bí àwọn kan tá a bá ń forúkọ Jésù gbàdúrà, kò yé wọn ni. Gbogbo akọ́lá máa ṣàwo. Àìmọye àwọn obìnrin, àìmọye àwọn ọkùnrin tí ò ṣàwo nílé ayé tó sì dèèyàn. Àìmọye àwọn láìyá ọlá bàbá tó dẹ̀ jẹ́ èèyàn. Àìmọye àwọn bankers tó yẹ kí wọ́n múra síṣẹ́, wọ́n dẹ̀ gbàdúrà. Àìmọye àwọn churches tó kún. Mi ò ní pé kò sí church tó ń ṣàwo o, ẹ má ṣì mí gbọ́ o. Àìmọye àwọn churches, àìmọye àwọn politicians tó dèèyàn tí wọ́n ṣàwo, tó yẹ kó rí ọ̀fẹ́ àdúrà ni. Àwọn kan wà, nǹkan tó ń gbénu wọn pọ̀. Kí ló fà tó fi máa sọ pé wọ́n gé orí èèyàn? Àwọn tó máa ń ṣoògùn, wọ́n gé apá, wọ́n gé ẹsẹ̀, wọ́n gé ọyàn obìnrin, wọ́n yọ̀dọ̀ díẹ̀ lọ, wọ́n ṣe kinní kan. Ṣèbí torí pé agbára wà lára èèyàn ló ṣe máa ń ṣe. Mo fẹ́ kí àwọn kankan máa yé wa díẹ̀díẹ̀. A ti jàjà Yorùbá Nation, a ti jà débì kan, a ti jà dé gẹ́ báyìí. So mo láyọ̀ láti sọ pé gbogbo ìgbà kan ni màá máa wọnú igbó lọ etí òkun. Mo máa ń sọ torí pé ọ̀rọ̀ Yorùbá ti ń lójútùú bọ̀, ọ̀rọ̀ Yorùbá ti ń lójútùú bọ̀ pẹ̀lú bàbá wa tó wọlé yẹn, ọ̀rọ̀ Yorùbá ti lójútùú bọ̀. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́rọ̀ bàbá yẹn ò yé tẹ́lẹ̀, ọ̀rọ̀ tí ń yé wọn báyìí. Sótọ́ ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ díẹ̀ fún wa nípa spiritism. Kò sí ẹnìkan láyé yìí, kò sẹ́nìkan láyé yìí tí ò wà spiritual, kò sẹ́nìkan láyé yìí tí ò lágbára láti ṣe miracle, kò sẹ́nìkan láyé yìí tí ò lágbára láti ríran tàbí láti gbóhùn, kò sí. Tàbá sọ pé èèyàn kan wà láyé kò lágbára, irọ́ là ń pa. But nǹkan tí oníkálukú, ibi tí oníkálukú wa ta busy sí, òun ló ṣọ̀tọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti busy láyé òde òní débi pé wọn ò ráàyè gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ fún wọn mọ́, ló fi dàbí ẹni pé àwọn náà lágbára. Gbogbo àwa tọ́lọ́run dá sílé ayé ló fi àṣẹ fún. Gbogbo àwa tí Ọlọ́run dá sílé ayé ló fi àṣẹ kan sí lára. Ìwọ tó mọ rírì àṣẹ ara ẹ, òun ló fà á tí àwọn tó mọ rírì àṣẹ ara ẹ tí wọ́n fi ń lo ìwọ. Kò yé ẹ gbọ́ pé wọ́n gé orí ẹnìkan lọ. Orí tó gé lọ yẹn, kí ló fẹ́ fi ṣe? Wọ́n á ní wọ́n kó àtàrí sínú agbada, wọ́n jó.
Ayé ò ní mú mi, ayé ò ní mú yín. Ó túmọ̀ sí pé bó ṣe lọ ń já ewé, bó ṣe ń já egbò, bó ṣe ń lo ẹyẹ àti ẹranko tó dẹ̀ mú èsì jáde fáwọn tó mọ̀ ọ́ lò, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń lo human being part. That means àṣẹ kan wà lára human being náà nìyẹn. But iye wa ò sí síbẹ̀. Ẹlòmíì yí ọ̀lẹ àdúrà, ẹlòmíì ya ọ̀lẹ láti lọ sórí òkè, ẹlòmíì ya ọ̀lẹ láti wọnú aginjù, kò dẹ̀ tún ṣe tó àti náwó. Àdè lòun fẹ́ rògòlò, àá ní wọ́n jẹun máyé. Kò sí bọ́ ṣe ní jẹ́ máyé torí pé kò múra. Bọ̀ tó bá múra, agbára kan wà lára tiẹ̀ náà. Kò sẹ́ni tí ò lè ṣe nǹkan tí àwọn ànábì ṣe, but àṣẹ tá a fún àwọn ànábì, wọ́n wá kan ní o. Kò sí ànábì kan tó wá, àtànábì Yusuf àti ànábì Isa àtànábì Muhammad sọ, gbogbo wọn pátá ló máa ń nígbà tí wọ́n máa ń lọ sínú igbó. Gbogbo wọn pátá ni wọ́n nígbà for months, for years tí wọ́n fi máa wà nínú aginjù. Wọ́n lọ discover ara wọn ni. Ohun tó affect ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ní ni pé a ò discover ara wa. You don't discover yourself, that's why they are playing with your destiny. Ẹ má gbàgbé ìṣòro wa ó di mẹ́ta lénìí. Ẹ̀yin tá àdìjọ́ ń ṣe ìṣòro, ẹ jẹ́ ká múra sáàdúrà. Àdúrà ń gbà fẹ́ni tó bá gbàgbọ́. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ìwọ ò torí pé o ò believe nínú ara ẹ, kò sọ wípé kó wá máa gbógun ti àwọn tó bá believe nínú ara wọn o. Ìwọ lówó ò nígbàgbọ́ nínú ara ẹ. Àwọn tó nígbàgbọ́ nínú ara wọn tí wọ́n dẹ̀ dára wọn mọ̀, wọ́n ń jọlá pé àwọn nígbàgbọ́ nínú ara wọn. Tó bá nígbàgbọ́ nínú ara ẹ, wàá mọ bó ṣe máa pe Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ dá ẹ lóhùn. But tó o bá nígbàgbọ́ nínú ara ẹ, o ò ní lè pe Ọlọ́run. That's my first advice tí mo ní fún wa lénìí. Now, coming back about what we are discussing, I just want to admonish us. Ṣe rí, ọmọ ọlọ́mọ ló dùn ránṣẹ́ dé tòrútòrú o. Ọmọ ọlọ́mọ ló dùn ránṣẹ́ dé tòrútòrú. Ẹ̀yin wà níbi tẹ́ ti ń ṣiṣẹ́, ẹ̀yin wà níbi tẹ́ ti ń tajà, ẹ̀yin wà níbi tẹ́ ti ń pawó tiyín o. Bàbá ní bàbá a máa ti máa lọ bí ọdún kan báyìí tí bàbá yẹn ti lọ jókòó sí Kútọ́nù. Kí tiẹ̀ lórúkọ woman tó tí mo tiẹ̀ ní mo tiẹ̀ fẹ́, Angela Bali. Angela Bali, wọ́n ní come back to Nigeria kọ́, come back to Nigeria ní Yorùbá nation, no going back. Ìyẹn nǹkan tẹ́ni yẹn kọ́ nìyẹn. Let me tell you something, kò sẹ́ni tó stop Yorùbá nation. Bàbá wa Tinubu tọ́lọ́ ń gbà fún lẹ́ni, kọ́lọ́ máa bá wa gbà fún wọn lọ́kọ́ má jábọ́. Ọmọ olódòdó, ẹni tá a rò pin tọ́lọ́run ròyẹ, ẹni tó ń tì sígbó tọ́lọ́run tì sọ́nà, ẹni tó ní kò lè pàgọ́ tó kọ́lé alárinrin. Bóyá lè mọ̀ pé Yorùbá gidi ni wọ́n, Yorùbá nation ni wọ́n. Ọlọ́run fẹ́ gbàdúrà wa. Ṣe rí, the best way tọ́lọ́run lè fi gbàdúrà wa òun ni pé kí ni o, òun bó ṣe fún wa nírú bàbá yẹn. Kò mà tí ìpòṣù kan tí bàbá yẹn wọlé. Ẹ wo ẹ nísìnyí báyìí, wọ́n lọ tún ti sign, wọ́n ti sign àwọn ọmọ, àwọn student láti ṣe kí ni o, pé káwọn student pé kí wọ́n máa gba loan. But bàbá, ibi tíṣẹ́ wà fún yín, mo fẹ́ sáré mú advice kan wá. Ibi tíṣẹ́ wà fún bàbá yẹn lórí loan yẹn ni pé kọ́ lọ múra o, àwọn ghost student afẹ́ pọ̀ o. Ẹ tètè lọ yan àwọn body, ẹ lọ yan àwọn committee. A ò kọ́ yín ṣe yín, a ò tó kọ́ yín ṣe yín o. Ẹ lọ yan àwọn committee jẹ́ pé ọkọ̀ máa wọ ọ̀n ní bá wọn ṣiṣẹ́ ní school yẹn. They will be special squad. They will just enter any school, wọ́n á dẹ̀ invigilate. Gbogbo nǹkan la máa ń bàjẹ́ ní side tiwa ń bí, a máa abuse. So wọ́n á kàn check gbogbo classrooms, wọ́n á kàn check gbogbo lecture rooms tó bá possible. Kò ṣe rí i pé a ti ń padà sáyé, a ti ń padà sáyé ìgbà yẹn padà. Nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ jà fún, ẹ rí i pé a ti ń padà lọ síbẹ̀. Béèrè wọ́n ti ní pé Yorùbá first, Yorùbá first ti wà lẹ́kọ̀ọ́ báyìí sí. Ó dà wọ́n ti lọ́ fẹ́ pàṣẹ, wọ́n dà wọ́n tẹ̀ ti pàṣẹ ẹ̀ ní pé Yorùbá first. Ìjọba ṣe bá náà, politician ò lè wọn fẹ́ràn Yorùbá, wọ́n ti dẹrú Haúsá, wọ́n ti dẹrú Fúlàní. Irọ́ lẹ̀ ń pa.
Tẹ́ bá fẹ́ make owó, tẹ́ fẹ́ kó àwọn èèyàn láyà jẹ, tẹ́ fẹ́ dà àwọn èèyàn sí ògọ̀, tẹ́ fẹ́ dà àwọn èèyàn gìrìgìrì kọ́ lè patronize nǹkan tẹ́ ń ṣe, ẹ jẹ́ káyé mọ̀. Kì í ṣe pé kẹ́ máa dẹ́rù bà wá. Ẹ̀mí fẹ́ bọ́. Ó dé stage kan, mi ò ká Bíbélì mọ́. Ó dé stage kan, ìyàwó mi gan ò gbádùn mi mọ́, àwọn tèmi gan ò rí wọn ò gbádùn mi mọ́. Èmi gan mo fẹ́ lè sọ pé ọ̀tá mi ò gbádùn ara ẹ̀, torí ọ̀tá mi ò ní gbádùn ara ẹ̀. Torí pé kí ni? Báwo ni ariwo ni pé Fúlàní ti gbá gbogbo Nàìjíríà, wọ́n ti ta yín, wọ́ọ̀ ló máa ṣẹlẹ̀, ìjà ló máa ṣẹlẹ̀. Kí ni ariwo pọ̀? Ogun ò gbọ́dọ̀ borí wa. A dẹ̀ sáré dé gẹ́, a dẹ̀ dúpẹ́ pọ́lọ́hún. Ọlọ́run ò já sákú, torí ẹ̀yin kan fẹ́ ká ẹrù pa máa sákú. Ọlọ́run ò lè jẹ́ ká sákú, torí olóòótọ́ lọ́lọ́run. Ó rí ọkàn tá a fi sá gbogbo eré yẹn pé a Yorùbá kọjá ìran téèyàn ń gbé, téèyàn ń gbẹ́sẹ̀ lé anyhow. Kí la tún fẹ́ kọ́ ló ń ṣe? Ok, ṣé ká ní Yorùbá Nation láti bẹ̀rẹ̀ ní, ṣé láàrin ọ̀sẹ̀ 3 a ti lè sáré di pé kọ́ máa sọ pé ok o, Yorùbá first ní Èkó? Ṣáàtì lè bẹ̀rẹ̀ sí ní sọ pé ok, ẹ ó yá, iná kó máa wà everywhere láàrin ọ̀sẹ̀ 3? Ṣáàtì lè yanjú ọ̀rọ̀ ẹni tó ń kówó? Wọ́n ní máa yẹn tó lọ ń kówó fún Boko Haram. Ọ̀rọ̀ iye mọ́tò tó bá ní compound ẹ̀, ẹni mélòó ló lè ṣàlẹ̀? Ajá mélòó ló tó wọlé tó ẹkùn láì wẹ̀ lẹ́jẹ̀? So Ọlọ́run mọ bó ṣe ń mu. À ń padà lọ sí báyìí tí mo ní pé kíní yẹn máa kọ́kọ́ wọlé bí restructure, later ló máa di final Yorùbá country, pé Yorùbá dẹ̀ máa ṣe ṣọ̀mṣọ̀m ju gbogbo ìlú tó kù láyé lọ. Nàìjíríà, mi sọ pé Nàìjíríà máa parẹ́, Nàìjíríà ṣì máa wà, òṣùwọ̀n ṣá, wọn ò ní tó ilẹ̀ Yorùbá. Àwọn kan ní ẹ, àwọn kan ti gbówó fún wa, wọ́n ti kíní kan, owó ló gbé fún wa. Mo máa ń pariwo pé ọgbọ́n mi kì í ṣe tiyín o, ìmọ̀ mi kì í ṣe tiyín, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Orí ọ̀fẹ́ ni mo rí gbà. Mo dá dúró ni o. Mi ò lórí ọ̀fẹ́ àti máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ anybody àbí máa tẹ̀lé èèyàn, torí pé ohun tí mò ń gbọ́ ó yàtọ̀ sí ní tẹ̀yìn ń gbọ́. Now, ẹ wo achievement bàbá yẹn, bó ṣe ń sáré, bó ṣe ń sáré. Ṣé láàrin ọ̀sẹ̀ 2 ṣó possible ní ìtàwọn èèyàn ṣì ń jà sí mi lólórí? Ẹ̀yin oṣù lórí, àwa la máa lead, ẹ̀yin kọ́ lè máa lead. Àwa la bẹ̀rẹ̀, ẹ̀yin kọ́ lè bẹ̀rẹ̀, ẹ̀yin join ní. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Let's call a spade a spade. Ká ní pé country yẹn la fẹ́ bẹ̀rẹ̀ by now ni, kò tí ì mature tó. Ọlọ́run rí i pé kò tí ì mature tó ló ṣe bá wa ṣe pé Yorùbá dépò àṣẹ. So this is time fún Yorùbá láti kí ni o, láti build the muscle, láti build the tentacle, torí wọ́n sì máa takù bàbá yẹn náà o. Àwa la dẹ̀ ṣe máa jà fún bàbá yẹn. Kò dẹ̀ ní pẹ́ mọ́. Ẹ tún kọ́lẹ̀ for your information, wọ́n máa takù bàbá yẹn. That's why tí mo fi ń bẹ bàbá aṣíwájú pé ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi ràn yín lọ́wọ́, ẹ foríjì àwọn tí ò mọ̀rọ̀ sọ láàrin wa. Àwa tá a jọmọdé, a ò lè mẹ̀kọ́ jẹ kó má ra wa lọ́wọ́. Ọ̀nà tá lè ti takò yín, tá lè ti kọlù yín ní gbogbo ìrìn àjò táwọn èèyàn wá rìn lọ yìí, ẹ foríjì. Irú bàbá Májàsọ́lá yẹn, ẹ jẹ́ ó tètè padà sílé. Ẹnìkan wá ní ẹ Yorùbá Nation nìkan, ẹ padà sílé kọ. Ṣe bẹ́yìn ń tajà, ẹ̀yin ń lọ sọ́jà, ẹ̀yin ṣe business náà, ẹ̀yin rọ́mọ, ẹ̀ ń rí bàbá, ẹ̀ ń rìn, ẹ̀yin fanda láàrin ìlú náà, ẹ̀ ń lọ sọ́jà náà. Báwo lẹ ṣe máa mọ nǹkan tí Májàsọ́lá ń fèsì níbi tó wà? Ẹ wá fẹ́ sọ mí dọ̀tá ẹ̀ torí mò ń sòótọ́ fún yín pé kí ni àsìkò tá a wà yìí, kọ́ má bá Tinubu. Kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ pé òun fẹ́ kọlu Tinubu. Gbogbo àgbáyé ṣe rí àwọn president àgbáyé tó wá kí ṣá, àwọn tó máa support ẹ láti bá yín jà nìyẹn. Ẹlòmíì ò tí ìbọn tó fi ń pa ẹmọ, tó fi ń pa òkété, ẹlòmíì ò ní lé tọ́kílẹ̀, ó dẹ̀ lóun fẹ́ fèsì bọ́ǹbù. Kò lóòṣà tó kò mà ṣírí tó fi ń jẹ́ kàrà sán o. Ẹnu lẹlòmíì, ẹnu lẹlòmíì ló níbi ìtajà kàrà. Kí n tó wá sórí ọ̀rọ̀ bàbá wa Wàsíù Àyìndé tí wọ́n sọ fún bàbá wa Ìgbòho, kí n tó play orin yẹn fún wa, mo ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló máa ti gbọ́. Ṣe rántí pé gbà tán Ọlọ́run fẹ́ ṣí bàbá wa Májàsọ́lá lẹ̀ níbi tó tì wọ́n mọ́ ní Kútọ́nù jọ yẹn, ó kù bí ọ̀sẹ̀ 2 lólúwa ní pé kí n pariwo fáyé pé wò ó, ẹnìkan ló fẹ́ fi àwọn èèyàn bọ́rí, ṣùgbọ́n orí wọn ò gbàbọ̀dẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìkan ni wọ́n ṣí sílẹ̀ o lálàáfíà, ìkejì ò fara rí bọ́ta. Ọmọ tó ṣí àwọn méjèèjì sílẹ̀ ìyẹn ni mo tún fẹ́ sọ fún yín báyìí. Ẹ tún gbé, wọ́n máa fi àwọn méjèèjì sílẹ̀. Ìjọba tó dé yìí máa fi àwọn méjèèjì sílẹ̀, ṣùgbọ́n ìkan máa jáde nírọ̀rùn, ìkejì àánú, àánú, àánú ló nílò, àánú ló nílò fún ẹ̀mí gígùn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ bàbá wa Májàsọ́lá, àánú ń wá yín bọ̀ láìpẹ́.
Bàbá Májàsọ́lá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn bàbá yẹn nítòótọ́, mi ò sọ àwọn tó ń rán ọmọ níṣẹ́ dé tòrútòrú o. Mi ò sọ tàwọn tí tó ń rán ọmọ níṣẹ́ dé tòrútòrú tí kì í fẹ́ kọ́ ọmọ padà jẹ́ èèyàn. Àwọn àkà, àwọn ọ̀dájú, wọ́n ní ìkà ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mi ò sọ tiwọn o. Mò ń sọ tàwọn tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tọ́já bí amọ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Àbẹ́wọ̀n pa bí amọ ọmọdé wà, ibẹ̀ ní kẹ́ jókòó sí. Ọmọdé tó jẹ́ pé bàbá ló jẹ́ fún bàbá àti ìyá ẹ̀, ọmọdé tó jẹ́ pé ìyá ló jẹ́ fún ìyá àti bàbá ẹ̀, ọ wà. Ẹ ò mọ nǹkan kan, wọn bá lẹ̀ mọ̀. Message yẹn jẹ́ kó kan bàbá Májàsọ́lá lára. Bàbá, àánú ti ń kanlẹ̀kùn lórí yín, ó ń kanlẹ̀kùn gidigidi, ó ń kanlẹ̀kùn. But nǹkan tó wà ń bẹ, nǹkan méjì ni. Ìkíní, àwọn kan náà wà ń Kútọ́nù tí wọ́n ní interest nínú yín, wọn ní fẹ́ fi yín lẹ̀. Message yẹn ti jáde tipẹ́. Àwọn tó bá rántí message yẹn, kété tá gbọ́ pé tí wọ́n Kútọ́nù lolúwa ti ní ká sọ. Àwọn kan ti wà ní Kútọ́nù, wọ́n ti ní interest nínú àṣẹ tọ́lọ́run fún yín, wọ́n dẹ̀ ti ní plan fún yín, wọ́n ti ní plan fún yín, wọn kàn tí farahàn tán ni. But very soon ẹ máa rí now, ẹ máa fojú ara yín rí. Wọn ò ní fẹ́ fi yín lẹ̀ o. Ṣùgbọ́n kò síbi tó dàbí ilé ìyín, ilé ọ̀hún ilé òun ní ta lágbára, òun dẹ̀ ni kò jẹ́ kí kinní kan kó sùn lébi. Bàbá, ẹ yára yín lọ́gbọ́n. Lágbára Ọlọ́run, bó ṣe lè nǹkan bà mí jẹ́ tó, Ọlọ́run á máa tún mi ṣe lọ́dọ̀ yín. Mọ́ kémi àti yín á tún padà ríra. Táwọn ọ̀tá mi tí wọ́n á la ẹnu báyìí tọ̀ nílé pàdé. Ṣùgbọ́n nínú ayọ̀ ni, kì í ṣe nínú ẹkún. Torí last time tí mo wá sọ́dọ̀ yín, mò ń sunkún sínú ni. Ó lójú ẹni tó fẹ́ràn èèyàn, ṣàṣà ènìyàn ló ń fẹ́ ni tàbá sí nílé, tẹrútọmọ ló ń fẹ́ ni lójú ẹni. Bàbá, ẹ dàgbà síkùn. Àwọn kan wà ní Kútọ́nù, wọ́n ti mọrú ẹ̀dá tẹ jẹ́, wọn ò ní fẹ́ yọ̀ǹda yín. Tactics lọ́dẹ̀ máa máa lò. Ẹ ṣì yẹn lé ní. Àwọn kan dẹ̀ tún wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ kẹ́ bọ́ ni, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ kẹ́ wà pẹ̀lú àwọn bẹ̀ yẹn fún something good. Wọn ò fẹ́ kẹ́ bọ́ nítorí wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá ti bọ́, ayé àwọn bàjẹ́. Igbá àmàlà wọn ti fọ́. Bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, wọ́n fi yín pawó. Wọ́n mọra wọn. Wọ́n dẹ̀ rí pé tí Ìgbòho bá ti bọ́, tó bá ti kú ń bẹ̀ yẹn finally, tó bá ti free, wọ́n mọ̀ pé àwọn ò lè pawó mọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ọ̀tá mi ni wọ́n jẹ́. Wọn ò dẹ̀ ní ever gba tèmi, èmi kò dẹ̀ wá kọ́ gba tèmi. Mo bọ́ lọ́hùn dúró. So ẹ̀kẹta tí mo fẹ́ sọ fún yín ni pé mo fọlọ́run bẹ̀ yín, tí wọ́n bá ti wá bẹ̀ yín, bàbá Májàsọ́lá, tó bá ti wá bẹ̀ yín, ẹ má waste time o. As e dey hot, grab your copy fast fast. Bàbá mi, ẹ má jẹ́ ó late. Tó bá ti nà sí yín, ẹ mú o, torí pé láìpẹ́ láì jìnnà, ilẹ̀kùn àánú ti ń pariwo pé òun fẹ́ ṣí torí yín sà. Ẹ̀yin nìkan lè disturb ilẹ̀kùn yẹn kó má ṣí ní tó wà nílẹ̀ yìí. Ẹ ti try, iṣẹ́ tẹ ṣe ó fọhùn náà. Iṣẹ́ tẹ ṣe fọhùn, omi ní parọ́ fún yín. Ah, ẹ fà àwọn ẹlẹ́gàn lẹ̀, iṣẹ́ tẹ ṣe fọhùn. Bàbá Májàsọ́lá, èèyàn kì í pé tán, torí pé Ọlọ́run gan máa ń bá èèyàn jowú. Tọ́lọ́run bá rí i pé ẹni tí pé jù, Ọlọ́run á máa jowú ẹ̀ pé wọ́n ti fẹ́ máa sìn ẹ́. Torí ẹni tó bá ti pé, wọ́n máa máa sìn. Ṣùgbọ́n ó láwọn ẹ̀dá kan tí ò gbọdọ̀ sìyàn. Tó bá ti sìyàn, inú á bí Ọlọ́run. Èdìdì lọ̀rọ̀ mi o, mo lè má tu tán. Irú àwọn ẹ̀dá yẹn ló sin Job, tọ́lọ́run fi gbà Sátánì láàyè láti lọ dán Job wò. Ìṣòwò náà ló pé débẹ̀ ní ṣèbúwọ̀ ló fún lágbára. Jẹ́ kí n lọ dánwò tí ò bá ní, jẹ́ ń dánwò tí ò ń bẹ́ wò tí ò bá ní sẹ́. Ọlọ́run ló dá lọ dánwò, torí pé ògo ògo ń dẹ́rù ba ògo. Ṣe rí, mo fẹ́ sọ nǹkan fún ilé nísà. Tó bá kọ wájú sí ẹ̀ta, àyíbálẹ̀ yẹn sọ, tó bá kẹ̀yìn sí ẹ̀ta, tó bá kú ẹ̀yin nìkan níbi tọ́rọ̀ dé, ẹ tún èrò ara yín pa. Agogo àánú ti ń dún lórí yín. A sì nídìí yín nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó fẹjọ́ wẹ́wẹ́ dá yín dúró. Tó bá ti pè yín, ẹ gbéra. Ṣe rí bọ́rọ̀ Yorùbá ṣe ń lọ yìí, ó sì máa da jù báyìí lọ, ó dẹ̀ máa dùn. Ṣùgbọ́n mo fi Ọlọ́run bẹ̀ wá, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká jẹ́ ọlọ́gbọ́n.
Ẹ jẹ́ kí message kó lọ sọ́dọ̀ ìyá mi Ṣọlá kò gbọ́dọ̀ kú, obìnrin takuntakun. Ẹ jẹ́ kí message lọ sọ́dọ̀ wọn. Ọlọ́run fẹ́ dá yín láre kan níbi táyé ti dá yín lẹ́bi. Màmá Ṣọlá kò gbọ́dọ̀ kú. Mi ò rò pé mo rí ìyá yẹn rí o, bí ò bá kọjá orí afẹ́fẹ́ àbí orí fóònù. Wọn ò dẹ̀ rán mi sẹ́nikẹ́ni, ṣùgbọ́n báyìí lolúwa wí kò yí padà. Àwọn kan inú ń bí wọn tá bá ti ń sọ Yorùbá, tá bá ń sọ Yorùbá Nation, wọn fẹ́ gbọ́ báyìí lolúwa wí, wọn kì í fẹ́ gbọ́ pé à mo ríran, torí pé ọ̀tá ìmọ́lẹ̀ ni wọ́n. Wọ́n á máa lọ́ nǹkan, wọ́n á máa lọ́ nǹkan lọ́fun, wọ́n máa yí mọ́lẹ̀. Ṣe rí ìyá wa yẹn? Àwọn kan máa fẹ́ mú ìmọ̀ràn kan wá fún yín. Mi ò mọ rí ìmọ̀ràn yẹn, but mo rí brown paper, mo rí brown envelope. Ìmọ̀ràn ló wà ń bẹ̀, advice ló wà ń bẹ̀. Màmá Ṣọlá kò gbọdọ̀ kú. Tó bá ti mú ìmọ̀ràn yẹn wá, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ ṣọ́ra láti sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀. Wọ́n ní tínú èèyàn bá ń dùn lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra láti ṣòfin. Tínú bá dẹ̀ ń bíyàn, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra láti ṣòfin. Ṣùgbọ́n màmá Ṣọlá kò gbọ́dọ̀ kú, mo fi àsìkò yìí bẹ̀ yín, ẹ jọ̀ọ́, Pódàsì Joseph, bọ́lá bá ṣe ràn yín lọ́wọ́ sí, ẹ bá mi fi message ránṣẹ́ kó dọ̀dọ̀ màmá Ṣọlá kò gbọ́dọ̀ kú. Mo fi Ọlọ́run fẹ́ vindicate yín. Tó bá dẹ̀ ti vindicate yín, the next thing ni wípé wọ́n máa seek advice yín, wọ́n máa seek opinion yín lórí nǹkan kan. Ẹ gbàdúrà dáadáa kẹ́ tó, ẹ ò ní pẹ́ dé orí àga yẹn o. Àga yẹn, wọ́n máa seek advice yín ni mà, wọ́n máa seek advice yín. Èmi ò ní kéèyàn gbọ́rọ̀ mi gbọ́, mi ní kéèyàn má gbàgbọ́ o, bọ̀ tó bá ṣẹlẹ̀, ẹ máa rí. Orúkọ tí mo rí lórí ìránṣẹ́bìnrin náà nìyẹn, Ṣọlá kò gbọdọ̀ kú. Inú mi dẹ̀ dùn pé sister wa dáadáa ni. Wọ́n máa fẹ́ fi ìgbàyàn nímọ̀ràn, wọ́n fẹ́ fi ìgbani nímọ̀ràn tí ènìyàn ṣubú lórí àga ògo. Mo gbàdúrà fún yín mà, ẹ ò ní ṣubú. Ẹni tó bá ní kẹ́ ṣubú, òun ló máa ṣubú. Ah, ẹ ò ní sọ ògo nù. Ah, ẹ ò ní ṣubú, wàhálà yín ò ní já sásán. Ìgbà tó yẹ ká dé yín ládé ògo, ká dé yín ládé ẹ̀yẹ, ìgbà tó yẹ kẹ́ gba ìkẹgbẹ̀yẹ, ẹ ò ní ṣí ọ̀rọ̀ sọ, ẹ ò ní ṣìwàwù, ẹ ò ní ṣinú bí lágbára Ọlọ́run. Ẹlòmíì aládùúrà kì í gbà. Ó dijọ́ tó bá nídìí àdúrà, wàá mọ̀ pé àdúrà ń gbàǹjọ náà. Ṣẹ́yìn lórí ọ̀rọ̀ pé bọ́rọ̀ màmá Ṣọlá kò gbọdọ̀ kú ṣe jẹ́ nìyẹn, ibi tí mo máa sọ̀rọ̀ yẹn dé nìyẹn, torí àwọn tó ń ṣọ́ wa pọ̀ ju àwọn tó fẹ́ wa lọ. Ṣùgbọ́n ojú tó ń ṣọ́ wa ó pọ̀ ju ojú tó ń wò wá lọ. Ojú tó ń pa wá mọ́ ó pọ̀ ju ojú tó ń ṣọ́ wa lọ. Ẹ kó máa di tòwe àwọn àgbà. Mo fẹ́ kẹ́ mọ̀, gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ mọ̀ ilé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀. Ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀. Ṣe rí ìran Yorùbá, a máa ń fẹ́ láti bẹ́, a máa ń fẹ́ bẹ́, a kì í fẹ́ follow step, a ò kì í fẹ́, a ò kì a ò ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò kì í mọ̀ yìí pé ọ̀rọ̀ ilé ayé yìí, step by step ni. Ìgbàgbé ṣe wá lọ́pọ̀lọpọ̀ ìgbà. You follow a step before another. Things don't just happen. But ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fẹ́ kí nǹkan kan sáré ṣẹlẹ̀, kí nǹkan kan sáré ṣẹlẹ̀. No, things don't just happen. You pass a class, then you enter another one. Until you pass a class, don't jump into another one. But many of our people, they love jumping from one class to the other. They will not pass one, they want to go and taste another one. Òwe lọ̀rọ̀ mi o. Ẹ jẹ́ kó máa yé ọlọ́gbọ́n, ẹ jẹ́ kó máa yé olóye. Òwe lọ̀rọ̀ mi lénìí. Ṣe rí, Ọlọ́run ti ń to ọ̀rọ̀ Yorùbá, Ọlọ́run ti ń to ọ̀rọ̀ Yorùbá lórí ọ̀rọ̀ struggle, ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation yìí. Àwa need ọ̀pọ̀lọpọ̀ wisdom, àwa need ọ̀pọ̀lọpọ̀ wisdom gidi, because mo gbọ́ àwọn voice note kan, kò ì tásìkò tèmi máa play ẹ̀. Ṣe ni mo rò pé mò ń lálàá nígbà tí mò ń gbọ́ voice note yẹn. Kí ló mú mi sọ pé mo rò pé mò ń lálàá? Ìdí tí mo fi rò pé mò ń lálàá ni pé èmi ò mọ̀ wípé àáfàá Jẹ̀lílì wọ́n lè padà wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wàláì, èmi mọ̀ pé àáfàá Jẹ̀lílì pé wọ́n lè padà wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àwọn nǹkan tí mo dẹ̀ gbọ́ nínú voice note yẹn, ìgbà tí àwọn brother wa Mr. Olamike tí wọ́n ń lo program yẹn lórí program wọn lánàá, ẹ̀rù bà mí nígbà tí mò ń gbọ́. Kí dẹ̀ ni nǹkan náà tí mò ń gbọ́? Ó ní wípé Àáfàá Jẹ̀lílì ń complain bitterly, wọ́n complain bitterly lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation. Mr. Olamike wá ń sọ̀rọ̀ kan lánàá yẹn wípé ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé máa yìí kàn pretend ni, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé òótọ́ ni, ṣùgbọ́n ṣá, it's too late for him to talk. Ṣé wọn pé àwọn Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀, wọ́n ní tí ojú akátá bá máa léwó, kì í ṣẹnu ẹ̀dìyẹ ló yẹ kó ti gbọ́. Ṣẹ́rí major problem of our people, ẹ má jẹ́ kí n tàn yín. It begins when people don't want to labour, when people don't want to work and they want to be a leader. Many are not ready to pay the price that it contains, but they want to be a leader that it entails. It's not done. We must give the leadership baton to the one who is capable if we want peace of mind. Àṣẹ láti jẹ́ olórí, a gbọ́dọ̀ lè yọ̀ǹda ẹ̀fẹ́ nìkan tá a bá fẹ́ sinmi, tá a bá fẹ́ àlàáfíà. Àṣẹ olórí, a gbọ́dọ̀ gbàfẹ́ nìkan. Ibi tẹ́ni yẹn bá ṣe dé, ibi tí ẹni yẹn bá ṣe dé, òun ló máa sọ ìgbà tí wọn náà máa gbà. Kì í ṣe pé kẹ́ni yẹn má tí ì ṣe débi kan kí wọn náà fẹ́ lọ. Ṣé o lè ṣe nǹkan tẹ́ni yẹn ṣe? Ṣé o lè ṣe nǹkan tẹ́ni yẹn ṣe? Ṣé o lè ṣe nǹkan tí ẹni yẹn ṣe? Àwọn àdàbà tó ń pèdè tó ṣe bẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títirin ló ń tirin. Mi ní parọ́ fún yín, ẹyẹlé gbọ́, títirin ló ń tirin. Màá fẹ́ reply ẹni yẹn later, but ẹ jẹ́ kí n kọ́kọ́ screenshot message yẹn ná. Jẹ́ òun wí àwọn lè screenshot yẹ. Mò ń bọ̀. Torí amọ̀ yín, ẹ̀yin asọ̀kò, tá bá sọ pé asọ̀kò pàjá alájá, àmọ́ ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tẹ̀ máa, ẹ̀yin tẹ̀ ẹlòmíì, mi ò rí ní rally rí, mi ò rí ní rally. Gbogbo rally tá a ṣe ń gbà yẹn, mi ò rẹ́ ẹlòmíì ò yọjú sí kan ṣo. Á dẹ̀ jókòó sórí fóònù, á máa dictate. ₦1 wọn ò fún wa rí o, àmọ́ àwọn tó náwó sí wa o, ẹ̀ẹ́dẹ̀ máa rán wa ń ṣe bẹ́ẹ̀ ni pé amọ̀ yín rí. Ẹ má jẹ́ ṣì ọ̀rọ̀ sọ sí àwọn tẹ bá ń bọ̀ ní kẹ́ máa sọ pé kó lọ ṣe kinní kan o. Apàdé rí ni ṣèbórí social media láti mọ́ra. Ẹ tí ẹ dúpẹ́, ẹ̀yin tẹ́ lẹ́nu ọpẹ́, ọmọ yín gan ò lè lẹ́nu ọpẹ́, ọmọ yín gan ò lè mú oore. Mo sọ̀rọ̀ ìfẹ́ tó bá fọmọ yín ṣọkọ àbò fi ṣe ìyàwó. Mo sọ̀rọ̀ because irú àwọn èèyàn bẹ́ẹ̀, ìwà ìyá wọn tàbí ìwà bàbá wọn ló máa wò, torí ìyá wọn àti bàbá wọn ò mú oore. They don't appreciate little things. Ṣé nǹkan tẹ́ ń fẹ́ gangan ni pé ká tún máa bá Tinubu jà ní? Àwa la gbàdúrà pé ibi tí Yorùbá wà kò dáa tó. Ọlọ́run dẹ̀ gbọ́, àwa la fò sọ́tún fò sósì, gbogbo alájọ ṣé ta pariwo, ẹni tí ò lè bọ́ ta ṣe social media program. Ọlọ́run dẹ̀ gbọ́. Ẹ wá tún sọ pé ẹ kò dáa, nǹkan tọ́lọ́run ṣe ò dáa. Ẹ lọ bọ́lọ́run ṣe case ńgbà yẹn. Bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé àwọn kan ṣì ń fẹ́ bá bàbá yẹn náà ṣe case, ṣùgbọ́n case wọn ó máa dojúrú ni, case wọn máa padà dojúrú ni. Ẹ jọ̀ọ́, mo máa wà lórí program, ṣé máa pè mí later? Mo wà lórí program, ẹ jọ̀ọ́, ẹ pè mí later. Ẹ lè join mi lórí program, ẹ ṣé. So àwọn adé, àwọn aránni níṣẹ́ dé torutoru. Ẹlòmíì ó wà ní South Africa, ẹlòmíì wà ní Kútọ́nù, ẹlòmíì wà ní Arabu country, ẹlòmíì wà ní America. Tó bá dùn bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe dùn, ẹ máa bọ̀ Nàìjíríà, kẹ́ wá pariwo, kẹ́ wá ṣe bá ṣe ṣe. Ọdún 3 ni mi ò lè dé church, mo fi church lẹ̀. Ọlọ́run, Yorùbá ò gbọ́dọ̀ kó sógun ẹrú ẹlẹ́ẹ̀kejì. Àtú ìgbà tiwa, àwọn ò lè lọ sóko ẹrú.
Tó bá dẹ̀ fẹ́ sọ́dọ̀gún, Ọlọ́run wọ lólógun wá jagun fún wa, á dẹ̀ gbìyànjú asapáta lè sà. Ẹ̀yin tẹ́ ń lẹ́ fẹ́ ṣe nǹkan, ẹ fẹ́ ṣe nǹkan, ẹ fẹ́ ṣe nǹkan, gbogbo yín kọ́ lẹ ti da gbogbo ẹ̀rú níbi tẹ́ ti ń jà fún rí, tẹ́ ti ń jà fún rú. Ẹ ò lè ṣe nǹkan kan. Ẹnìkan ṣo tó sapá náà lẹ padà bà lórúkọ jẹ́, lẹ padà fi nǹkan míì yí lọ́wọ́, lẹ fi yí lọ́rùn, which is Chief Sunday Igboho. Gbogbo ẹ̀yin tó kù, ẹnu lẹ fi já wáyà, ẹnu lẹ fi wú fence, ẹnu lẹ. Àmọ́ àwọn tó struggle, àmọ́ àwọn tá a rí láàrin àwọn bọ̀dá wa, àwọn sista wa, àmọ́ àwọn tá a rí struggle, àmọ́ àwọn tó yẹ pé yes, wọ́n gbìyànjú bọ́ọ̀ tí ẹ gbìyànjú púpọ̀, wọ́n gbìyànjú díẹ̀, àmọ́ wọn. Tó bá tásìkò ọ̀rọ̀ ẹ, a máa sọ. Ẹ má jẹ́ kí n lọ síbẹ̀ yẹn o. Ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu rárá láyé, ẹ má ti ọ̀rọ̀ burúkú sí mi lẹ́nu. Oníkálukú ló mọ bó ṣe ń rìnrìn àjò ẹ̀ láyé. Ẹ ò ní bí lọ, àwọn tó fẹ́ lọ, ẹ ò ní jẹ́ kó lọ. The only Yorùbá nation tá lè ṣe ń sìn ṣe mọ̀ ṣá, ó ní pé kí ni o, kó ní kálukú bẹ̀rẹ̀ sí ní invest, kó ní kálukú ṣe kí ni o, kó bẹ̀rẹ̀ sí ní invest. Ẹlẹ́fẹ́ jagun, ẹlẹ́fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwo. Ọlọ́run dẹ̀ gba ogun jà fún wa. Ó yan olórí tó capable, ẹni tó gbọ́n nínú, tó gbọ́n níta, Ọlọ́run gbé síbẹ̀. Ẹni tó gbọ́n jà àwọn pípín yẹn lọ. Wọ́n béèrè, wọ́n ní kí ló fẹ́ fún àwọn èèyàn? Ṣé ó máa fún wọn lóúnjẹ tó bá débẹ̀ àbò ní fún wọn? Ó ní gàrí ẹ̀wà, gàrí ẹ̀wà, gàrí ẹ̀wà àgbàdo, gàrí ẹ̀wà àgbàdo. Bàbá yẹn dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní irú iṣẹ́ wo ló máa dá sílẹ̀ fún wọn? Ṣé wọ́n ní lágbára jù wá lọ ṣá? Irú iṣẹ́ wo ló máa dá sílẹ̀ fún wọn? Ọ ó ní we will recruit every one of them to army, kó lọ jagun Boko Haram ni. Inú wọn dùn, wọ́n ní yes, aha, ẹni tá a máa fún lélẹ̀. Wọ́n ti rò pé dìdìrín ni. Wọ́n mọ̀ kí bàbá yẹn mọ nǹkan tó ń ṣe. Irú ẹni tó yẹ ìlú Nàìjíríà nìyẹn. Kí ló kó bá bàbá Abíọ́lá? Kí ló pa bàbá Abíọ́lá? Ẹ wo àwọn plan tí bàbá Abíọ́lá ní, òun ni bàbá Tinubu tó lóun tí ò sọ pé òun lè ṣe, òun ló padà wá execute, ló bẹ̀rẹ̀ bò tó wípé bàbá Abíọ́lá sọ̀rọ̀ síta, ó sọ síta. Ẹ ò mọ̀ wípé ọ̀rọ̀ ẹ kọjá àwọn Fúlàní. Fúlàní nìkan kọ́ là ń bájà náà. We are waging war against the Western world and many other power of the ages. Àwọn ìran wọn là ń bá jagun ní Yorùbá ń bá jagun. Ẹ wá ní ká má wá ọgbọ́n làwa náà máa lo. Ẹ̀fọn ló bà lé ní nítan yìí, àfi ká fi sùúrù pa. Kì í ṣe gìràgìrà, gbogbo gìràgìrà yín àná òun rà òun dànà ó. Ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu. Ẹ you are very careful. Tó bá máa comment sọ́dọ̀ mi, mọ́ ọkọ tó máa comment, jẹ́ kó rí pé o, kó rí pé gangan níṣẹ́ o. Aláfẹ́ kìlú tò, ẹ̀yin ní tó bá lè ya kó ya, tó bá yaṣẹ́ fẹ́ dúró ni a ní rí yín náà. Ntójú rí, àwọn ò kì í ṣe robot ni máa tò, àwọn ń ṣe puppet, àmọ́ tójú rí. So kí ni nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ti Mr. Ọlá Mike, lórí nǹkan tí lórí program tí wọ́n ṣe lórí Àfáà Jẹ̀lílì? Ṣe rí, èmi mú ìmọ̀ràn yẹn wá, mi dẹ̀ ní stop láti máa mú ìmọ̀ràn yẹn wá. Ìmọ̀ràn yẹn náà ni pé kí ni o, we all have to be wise and fight the spirit of criticism among us, because the criticism spirit is not of God, it's from the shit of hell, the pit of hell. A gbọ́dọ̀ wá bá a ṣe máa ṣàtúnṣe, kì í ṣe pé ẹnìkan ṣe kinní kan. Ṣe rí, àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ, but kò tí ì yá mi ní sọ́ọ̀sì. Kí lẹ́ni ń sọ náà? Well, I don't want to go too far into that. Èmi kàn mú ìmọ̀ràn wá ni, èmi kàn mú ìmọ̀ràn wá ní, mi dẹ̀ níyé sọ. Àtọ̀tún àtòsì ni wọ́n dìjọ bùkù, because èèyàn máa ń ní foundation kó tó kọ́lé ni. Téèyàn ò bá ní foundation, bless you jàre Mr. Yomi, téèyàn ò bá ní foundation, èèyàn kì í lóun fẹ́ kọ́lé. Tó o bá kí n ṣàpààyàn ni wọ́n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, èèyàn ò ní foundation, ó fẹ́ kọ́lé. Later àṣírí ẹ tún pé o ò ní foundation, ṣùgbọ́n o ní plan tó fẹ́ fi kọ́lé, ṣùgbọ́n o ò ní foundation. Àwọn tó ṣe foundation, àárín yín ò gún régé. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ṣe sùúrù o, ṣe sùúrù o, ṣe sùúrù o. O ṣáà ní pé àfikún máa kọ́lé lọ. Ṣé o ti forí gbálẹ̀ rí ni?
Or what's your problem? What are you up to? Kí ló ń gbénú ẹ? Foundation gangan ni bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ ń build yìí. Ànábì tá nídìí nílẹ̀ Yorùbá gangan ló ṣẹ̀ṣẹ̀ dìde yẹn. Forget story. A máa sì jagan tó bá jẹ́ pé yẹn lẹ fẹ́. A máa jagan. Táwa dẹ̀ máa jàjà yẹn, kó má jẹ́ ẹ̀yin tẹ̀ sí Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà tá a máa rójú ara wa. Kì í ṣe pé tẹ́ máa wà lẹ́yìn odi, tẹ́ máa ti àwọn kan, tẹ́ máa ti àwọn kan. Ẹ má ti ọbẹ̀, ẹ má ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu rárá. Torí mo rí yín dáadáa, mo rí yín dáadáa, mo ń sọ, mo ń sọ, mo ń tẹnu mọ́, mo rí yín gan, but èmi ò ń pariwo. Èmi ò kí ń pariwo rárá. Téèyàn ò bá tì mí, mi ò kí ń tira mi ní tìkùtì. Ẹ tẹ bá ti rí èèyàn tó bá ti sọ̀rọ̀ sí side kan tí ó bá ti favour ẹ̀yin, ẹ máa máa bàjà, ẹ máa máa pè lórúkọ. Kí ni King Wasiu Ayinde sọ tó múnú bí yín sìn? Tẹ́yìn bá jẹ́ èèyàn gidi, tẹ́ bá já lálùbáríkà, bàbá yẹn ní pé bàbá Tinubu, àwọn fọlọ́n bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Sunday Igboho máa padà bọ̀ nílé, ẹ jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ti ṣẹ̀yìn kó gbà dáríjì, ẹ foríjì wọn gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àgbà dáadáa nìyẹn, ẹ lè ṣe. It's a golden advice. Ṣé kẹ́ni ẹlẹ́ni kú síbi tó wà ní? Ẹlẹ́fẹ́ close Nàìjíríà, fẹ́ close Nàìjíríà, ṣé ti close yẹn ni? Nàìjíríà ò lè close. Táwọn máa sọ pé God bless Yorùbá land, God bless Yorùbá country, God bless Yorùbá. The first thing tó yẹ ká kọ́kọ́ sọ ni pé God bless Nigeria, because inú Nàìjíríà ni Yorùbá ti fẹ́ padà gbòmìnira. Tí Nàìjíríà bá laná, á hà fẹ́tẹ̀ gbogbo ẹ̀ ń sọ pé gbogbo àti Yorùbá àti Ìgbò àti Haúsá kó laná nìyẹn. Èmi ò sínú party kankan, ẹ dẹ̀ mọ̀ kí mo dá dúró ni, but I'm telling you what I'm perceived, what I perceived, what I'm being persuaded by God to tell my generation. Mo fẹ́ sọ kíní kan fún yín. Bàbá Tinubu yẹn, ó mọ nǹkan tó ń ṣe. He will play well among the Igbos, he will play well among the Northerners, but the truth is, ó máa dàbẹ́ ni pé ó favour Yorùbá díẹ̀. Kò dẹ̀ ń ṣe pé ó favour Yorùbá. Eléyìí wá jà ni. Ìjà tó dẹ̀ wá jà ni pé n tó ní kálukú tó ló máa bù fún. So á wá dàbẹ́ ni pé ó favour àwọn kan, kò favour àwọn kan. Àwọn tí wọ́n ti jẹ mọ́lẹ̀, jẹ mọ́lẹ̀, jẹ mọ́lẹ̀, ẹ̀yẹn wò ń sìn yìí, àwọn Ghana ń ṣakọ sí wa, àwọn Togo ń ṣakọ sí wa, àwọn Cameroon ń ṣakọ sí wa. Kò yà yín lẹ́nu. Àṣé ọlá wa ló tún fi ń lẹ́ wa lójú. Ọlá wa ni wọ́n tún fi ń ni wá lára. Wọ́n ní Nàìjíríà giant country, giant for nothing. Wọn ò níná, wọn ò lọ́nà, wọn ò lómi. Àṣà àwọn crude materials wa, òun làwọn gangan ń jẹ tó fi ń gapá sí wa. Ìgbà tí bàbá yẹn dé, kò sí nǹkan méjì, ó gbá wọn pa. Fuel subsidy straight. Gbogbo yẹn kan sọ lẹ́nu ni ẹ̀ sọ lẹ́nu. Èmi wá ṣe ni. Bàbá yẹn dẹ̀ ṣe tán nìyẹn. Ariwo ta lọ́hùn. That wọ́n wò pé so ẹ̀yin people, ayé yín rèé, àṣírí yín rèé, àṣẹ ẹ̀ ní nǹkan kan. Àṣé oúnjẹ tí ó yẹ kí ìlú tiwa máa jẹ ní Nàìjíríà, òun ni wọ́n bù fún yín. Tẹ̀tú ẹ wá maximize ẹ̀ dáadáa, ẹ wá fi ń lẹ́ àwa lójú tó ráwa ò mọ bá ṣe máa ń manage nǹkan. Ẹni tó dẹ̀ dáa nínú management wá débẹ̀. Ẹni tó dáa nínú management tó débẹ̀, ẹ wá ní ká má tì lẹ́yìn. Èmi ò ní parọ́ fún yín o, kì í ṣe ká máa bára wa jà ló kàn sí yìí o. Àti tẹ́ bá ti rẹ́ni tó bá ti ń lérí, tó bá ti ń halẹ̀ ń sìn, ọ̀lẹ ni, kò ní nǹkan kan tó fẹ́ offer. Ẹni tó bá ní nǹkan tó fẹ́ offer, inú ìjọba Tinubu ló ti máa operate ẹ̀. Kò ní ṣe lòdì síjọba Tinubu, á wà ń bẹ̀, á dẹ̀ máa operate ẹ̀. Mo mọ̀ pé this time around, èmi àtàwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa jà, and I'm ready. Tó bá já wa 10 péré la kù on my side, I'm okay. I'm tired of fake life. There are so many people that they are fake. Ariwo lásán lẹ lè rí. The only benefit tẹ́ lè rí lọ́dọ̀ wọn, the only thing tẹ́ lè rí kọ́ ṣe, òun ni kọ́ make a noise. Àwọn ọmọ yahoo tó pera wọn ní Yorùbá Nation, wọ́n ti kọ́ lẹ́yìn kó ṣàti tó gẹ́ran. Ìwọ̀nba tí mo lè sọ nìyẹn lénìí, torí mo ní nǹkan tó pọ̀ láti ṣe. So nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Mr. Ọlá Mike àti brother wa Afájẹlílì, ẹ̀rí mi ò bẹ́ anybody jà, I'm just making a comment. Ó ní pé kí ni ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ni pé It's like it's too late for that man to talk. Mo fẹ́ ṣe àwọn findings mi. Tí n bá parí findings mi, máa padà wá sọ nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ, ó pọ̀ gan. Ọ̀rọ̀ tó sọ, ó pọ̀ gan. Àmọ́ fẹ́ ká mọ̀ kinní kan. Tí ó bá jẹ́ pé ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ ara ẹ̀ náà ni pé tí ò bá sí Yorùbá Nation mọ́, ká kúkú mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Meanwhile, for life ní Yorùbá Nation, because àti pé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀, ó dẹ̀ máa máa ga lọ sí dáadáa ni. Ṣùgbọ́n operation tẹ̀ ń ṣe àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tẹ̀ ń ṣe, tẹ̀ ń pè Yorùbá Nation yìí, tá a bá nídìí ẹ̀ mọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ kàn lè dúró síbi tẹ́ wà kẹ́kàn máa pariwo Yorùbá Nation, ẹ kinní kan àti gbalẹ̀ àti ṣe kinní kan, ẹ kinní kan. I will not deceive you. The best thing is for you to go and liaise. Ẹ máa padà, ẹ máa tí Yorùbá bá máa dúró, ẹ máa padà jókòó agreement pẹ̀lú bàbá Tinubu ni. Ẹ kọ sílẹ̀, ẹ kọ sílẹ̀. Nǹkan títí yín kò kí ń jọ yín lójú. Ẹ ò kí ń like nǹkan títí yín, ẹ ò kí ń appreciate nǹkan títí yín, ẹ ò kí ń celebrate nǹkan títí yín. Ká ní Fúlàní tẹ́ ò gbé díẹ̀ àbí Ìgbò tí ò gbọ́ nǹkan kan ló wà ń bẹ̀ ni, tẹ́ máa máa lọ́bì, tẹ́ máa máa jìyà, tẹ́ máa máa fi àwa kan, tẹ́ máa dà wá sínú òrùn, tá máa máa inú fo ẹ̀dọ̀ fo, tá máa sáré kiri lọ́tún lọ́sì. Ká níyẹn ló gbà ní, inú yín á dùn bọ̀. Torí pé jẹ́ pé Yorùbá ló gbà ń sìn, inú yín bàjẹ́. Tẹ́ ẹ bá ṣọ́ra, a máa sọ pé kí inú yín tó bàjẹ́ yẹn kó má dùn mọ́ láéláé. Ẹ jọ, Psalm 94, Psalm 94 lolúwa ní pé ká máa kà. Psalm 94 lolúwa ní á dẹ̀ máa bẹ̀rẹ̀ láti sìn lọ. Ọlọ́run ẹ̀san bẹ́ ilẹ̀ wò gbogbo àwọn tó fẹ́ máa waste tó, gbogbo àwọn tó waste time wa, gbogbo àwọn tó waste time wa, tó tún bà wá lórúkọ jẹ́. Àwa mọ̀ wọ́n bí aláìmọ̀ wọn, àwa ò ní dárúkọ wọn, ṣùgbọ́n Ọlọ́run, ìwọ mọ̀ wọ́n jù wá lọ. Ó mọ àwọn tọkàn wọn mọ́, ó mọ àwọn tó ṣe dáadáa, ó mọ àwọn tó jẹ́ pé irọ́ ló ń pa. Wọ́n ní láàárín àwọn èèyàn yìí, you won't be surprised wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n fẹ́ káwọn èèyàn lọ kú. Wọ́n ní kò sí bọ́ ṣe ń gbòmìnira tẹ́jẹ̀ ò ní ṣàn. Therefore, káwọn èèyàn, àwọn èèyàn tí ì kú náà, ẹ jẹ́ kó kú, ẹ jẹ́ káwọn èèyàn kú. Ìwọ tó bá sọrú ẹ̀, ìwọ ló máa kú. Message ń jáde lọ́tún, ń jáde lọ́sì wípé the way tí Yorùbá fi máa bọ́, ó máa jẹ́ nínú ògo ni, nínú ayọ̀. Ṣùgbọ́n ṣá, ìyẹn ò sọ pé ká stop security job tá à ń ṣe, ìyẹn ò sọ pé ká stop àwọn oko wa tá à ń ṣọ́, ìyẹn ò sọ pé ká lose guard. But kò ní jẹ́ bẹ́ẹ̀ ṣe plan ẹ̀ pé káwọn èèyàn lọ kú. Àfẹni tó bá fẹ́ lọ kú. Kì í ṣe pé kẹ́ lọ ti àwọn èèyàn sí wàhálà. Ẹ má jẹ́ kí n tàn yín. Níbi tọ́rọ̀ dé, nǹkan tó yẹ kí tí Yorùbá Nation bá bọ́ síbẹ̀, wọn ò lè ṣe kọjá nǹkan tí Tinubu ń ṣe. Tó wáyé pé Yorùbá Nation ló bọ́ síbẹ̀ o, wọn ò lè ṣe kọjá nǹkan tí Tinubu ṣe. Bá ṣe máa bẹ̀rẹ̀ náà ni bàbá yẹn ti bẹ̀rẹ̀ yìí. Many people believe pé bàbá yẹn máa ṣe nǹkan tó ń ṣe yìí náà. Wáyé tá ṣe like ká máa parọ́, ká máa yọ̀ nínú irọ́? Nǹkan tẹ́ ò lè ṣe, ẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ tún bọ́ sójú ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ tún bẹ̀rẹ̀ sí ní sáré níbi tí ó sì ẹni tó ti kú, ẹni tó ti wọ ẹ̀wọ̀n, ẹni tó ti tì mọ́lé ńkọ́? Nǹkan wá dúró síbi kan. Ẹ má bá mi sọ̀rọ̀ bí ìṣe àwọn family yín tẹ bá ń fún ní tẹ́tẹ́ nǹkan bọ̀, tẹ bá ń fún lóúnjẹ ní kẹ lọ́ máa bọ́. Ọlọ́run ń bọ́ èmi. Ọlọ́run fún mi ní ìnáfà àṣírí tí mo fi ń rówó. Ọlọ́run tó ń bọ́ ọ̀gá kò fi wá sílẹ̀, ó ń bọ́ wa, ó ń tọ́jú wa, ó dẹ̀ láwọn aláàánú tí ò kì í ṣọ̀dájú èèyàn bíi ti ń ìka àwọn ọmọ oníṣẹ́ dé torútorú bíi ti ń ẹ gbójú ẹ jáde, jẹ́ kárí ẹ. Ẹ máa sá sẹ́yìn. Fake profile ẹlòmíín lò, fake name lẹlòmíín lò, wọ́n á dẹ̀ máa comment wèrè. Wọ́n tó bá fẹ́ tọ́wọ́ ẹ ò bá fẹ́, ẹ má jẹ́ kí n gbé yín ṣépè o. Ẹ mọ nǹkan tẹ mi ò tiẹ̀ fẹ́ gbọ́ advice anybody. Be yourself, do your own, let me do my own. Do your own the way you can do it. Foundation tèmi lè fi sílẹ̀ ni mo ti fi sílẹ̀, Tàgbẹ̀tọ́ Lọ́dẹ support in collaboration with Àgbẹ̀kọ̀yà, and we are doing good. For your information, ẹ bẹ̀rẹ̀ sí ní ríran wò láìpẹ́. Ẹ mọ̀ pé Yorùbá ní culture, Yorùbá ní àṣà, Yorùbá ní nǹkan tó tó jẹ, tó tó mu, tó tó fi wá lọ́kàn balẹ̀, tá jẹ́ kí gbogbo àgbáyé á máa wá. Bó ṣe ń lọ sí Jerusalem, bó ṣe ń lọ sí Mecca, wọ́n á máa wá sílẹ̀ Yorùbá láì bọ́ bàjá, láì bájọ́ ìjà, láì kọlu president. Máa máa pariwo wèrè, máa pariwo wèrè, máa pariwo wèrè, máa dárúpọ̀ mọ́ ṣàpà. We have to stop it. We have to support the government now.
Ẹ wo mánu, kí ló ń porúkọ máa yẹn náà? Mánu Mr. Ṣẹ́gun owó ń bọ̀ yẹn. Mo kí yín jàre, sister mi, sister wa tó sọ̀rọ̀ dáadáa nípa Ṣẹ́gun owó ń bọ̀ yìí, àǹtí Yorùbá Wuyì, mo kí yín gan, mo kí yẹn kú iṣẹ́, iṣẹ́ lẹ ṣe. Ìgbà tá àǹtí yẹn ń gbàdúrà fún Tinubu, àwọn kan tún ń bú sister yẹn pé kó má gbàdúrà fún Tinubu, kó má dárúkọ Tinubu. Orí yín gbálẹ̀, ẹ yá wèrè mọ́ sílẹ̀. Kó má gbàdúrà fún Tinubu, kó má dá wàhálà lẹ̀, kó má tún múnú bí Tinubu, kó lè jẹ́ kí Ìgbòho pẹ́ níbi tó wà. Kó lè àwọn tó lọ ń gbé káàkiri lórí ọ̀rọ̀ Yorùbá struggle kò tí ì tó yín. Ìjọba ti ń gbé wọn, mélòó nínú yín ló jáde tó lọ sí station tó sọ pé ẹ fi wọ́n lè, èèyàn wa ni wọ́n? Ẹ̀yin èèyàn burúkú yìí, ẹ̀yin onínú bu tẹ́ rọrùn sáì. Àǹtí mi Yorùbá Wuyì, carry go, fire on, ó yàtọ̀ sí wọn, ó dá dúró, ẹ ní ṣìṣe lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ wúru máa ń Ṣẹ́gun owó ń bọ̀ yẹn, tí máa yẹn ò bá lọ ṣe, kí ló ń porúkọ ẹ̀, tí ò bá ṣe custom, tí máa ń Ṣẹ́gun owó ń bọ̀ yẹn, tí ò bá ṣe custom Nàìjíríà, ṣé kárí pé custom Yorùbá Nation ni, ṣé á rí àṣírí tó rí yẹn? Ẹ lè expect pé kí gbogbo èèyàn kó kọrí síbi tẹ́ kọrí sí náà. Àwọn kan wà, wọ́n máa wọ àárín wọn lọ fún wa láti lọ gba ẹ̀tọ́ wa wá. Tí yín ni pé kéèyàn lọ ní problem, kẹ́ máa kégbe òṣì, kẹ́ máa fi wọ́n tọrọ owó lórí social media. Nǹkan tẹ́yìn fẹ́ nìyẹn. Ọlọ́run ò ní fún yín ṣe mọ́ nílẹ̀ Yorùbá. Bọ̀tẹ́ tó bá fẹ́ lo initiative ẹ̀, torí pé ẹ ò ti mọ way tó fẹ́ gbà, ẹ máa máa criticize, ẹ máa máa discourage ẹ. Don't talk to me anyhow again. Ò ń bọ́ mi ni àbí mo rí ₦1 lọ́wọ́ ẹ̀rí account mi tó gbórúkọ ẹ̀ jáde? Jẹ́ kó rí pé gidi ká má pàdé mọ́. Tó bá ti lọ́rọ̀ gidi tó máa mú gọ́ọ̀mẹ̀ntì Yorùbá tẹ̀síwájú, olórí Nàìjíríà tó dẹ̀ wà ń bẹ̀ tó jọmọ Yorùbá láti support ẹ̀, kójú má tì í, ká má tún gborúkọ burúkú. Ẹ ò ní fura. Ó ṣe jẹ́ pé 30 years kìíní tAwólọ́wọ̀, 30 years kejì ti bàbá Abíọ́lá, 30 years, ó ṣe jẹ́ pé 30 30 years yẹn ní ọwọ́ ògo yẹn máa ń bẹ̀ wá wò. Why tó fi jẹ́ kó máa ń pé 30 years? Ẹlẹ́ẹ̀kẹta dé tún ní kámísì ẹ̀. Èèyàn burúkú, ẹ̀yin tẹ ẹ̀yin gan lẹ pawó lọ́wọ́, kì í ṣe àwọn tẹ́ ń dárúkọ yẹn. Ẹ̀yin lẹ pa Abíọ́lá, kì í ṣe àwọn tẹ́ ń dárúkọ yẹn, torí ẹ ò lọ́pọlọ, ọpọlọ ẹja ló wà lórí ẹlòmíì. Kí Tinubu náà tún sọ opportunity nù. Ẹ̀yin tẹ́ nírònú, òṣì tí ìyá ti jẹ́ kí orí ẹlòmíì kó má lè think right mọ́. Ẹlòmíì ò think normal mọ́. Ẹlòmíì àní ẹ tí Tinubu bá kó ń bẹ̀ ẹ, wọ́n á tún padà bọ́ síbẹ̀. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ṣé wọ́n lọ lọ́rùn ni? Jẹ́ kí bàbá yìí tiẹ̀ ṣe, jẹ́ kó sì ṣe nǹkan tó fẹ́ ṣe ná. Gbogbo tá à ń sọ yìí sìn yìí, tí bàbá yẹn ò bá múra, wọn ò fẹ́ kó pé ọdún kan lórí àga yẹn. Ṣé yẹn lè fẹ́ gbọ́ kí n sọ fún yín? Tí àwọn ọmọlẹ́yìn Tinubu ò bá múra, tí wọn ò bá múra, tí wọn ò bá múra gidi, gbogbo ọmọ Yorùbá tẹ́ bá dẹ̀ fi lè jẹ́ kí lè tún sọnù, ó máa dojúrú gan. Ẹ̀yin tẹ́ bá jẹ́ jọ́ọ̀jì, tẹ́ bá jẹ́ lọ́ọ̀yà, tẹ́ bá jẹ́ aládùúrà, tẹ́ bá jẹ́ àfáà, tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ fàdúrà, ẹ fi gbogbo nǹkan tẹ́ ní, gbogbo ìmọ̀ yín, gbogbo nǹkan tẹ́ ní, ẹ fi support bàbá yìí pé kó má ṣubú, toró máa rọ Yorùbá lọ́rùn gan, ó dẹ̀ máa jẹ́ kí nǹkan tí Yorùbá ń fẹ́ kó tètè bọ́ sí. But wọn ò fẹ́ kó láàsì oṣù 6 o. Wọn ò fẹ́ kó láàsì oṣù 6 o. Ẹ rò pé ojú lásán ni wọ́n fi ń dìnà Yorùbá ni. Tó bá ti gbọ́ pé Yorùbá nílé, wọn ò ní jẹ́ ó lọ. Tó bá ti jẹ́ òṣèlú kan tó fà tọ́pọ̀lọpọ̀ á fi pariwo nìyẹn pé Yorùbá fẹ́ lọ, àti ẹ̀ bá wọn ṣe mọ́. Ọlọ́run ẹ̀ wá ṣe nìsín, wọ́n fẹ́ wọ́n kọ̀, Yorùbá bá rẹ̀ ń bẹ̀. Kí là ní dúpẹ́ fún Emila ò ní yọ̀ sí. Gbogbo ẹni tó bá ti comment nǹkan burúkú sórí program mi, lágbára Ọlọ́run, nǹkan burúkú á máa bẹ́lé ayé yín wò ni. Ẹ ní sóríire. Èwo ni wèrè? Ọlọ́run máa wọn tó fi ṣẹ́ rán. Ẹ̀yin kọ́ lè máa sọ pé Ọlọ́run rán ẹnìkan, àbí pé ẹnìkan wà straight forward, àbí ẹnìkan wà diplomatic. Ọlọ́run máa wọn tó fi ṣẹ́ rán. Ẹ ṣí jàre, ẹ kó òun jàre. Ọ ní Ọlọ́run kò ní jẹ́ kó rí bẹ́ẹ̀, àbí kí ló sọ? Ẹ kò ní ṣubú. Ẹ ṣe àwọn ẹ̀yin tèmi fẹ́ nìyẹn, ẹ̀yin tèmi fẹ́ nìyẹn. Mi ò fẹ́ àwọn olórí ẹ̀dẹ́, àwọn olórí ẹ̀dẹ́. Gbà tó jẹ́ pé owó bàbá, owó Thank God It's Friday lẹ́ ń gbà nílùú òyìnbó. Ká ní gbogbo energy yín lẹ fi ń struggle lọ́hùn ni. Ẹ ní máa ro ibi sí Tinubu, ẹ ní máa ro ibi sí olórí ilẹ̀ Yorùbá.
Mo dẹ̀ ń pariwo, mo ti ń pariwo kí bàbá ìkọ́ tó dìbò yìí gan ni mo ti ń pariwo pé ó dàbẹ́ ni pé àwọn kan wà, ọ̀tá Tinubu ni wọ́n, wọ́n kàn pera wọn ní Yorùbá Nation ni. Program yẹn wà lórí social media. Tẹ bá ní ká wa máa wá. Balógun Àríkẹ́, thank you jàre. Irú ẹ̀yin báyìí ni mo fẹ́, àwọn comment báyìí lèmi fẹ́, mi ò fẹ́ comment wèrè. A lè ṣú, a lè tọ̀, a lè sùn, a lè wó. Wọ́n ní Fúlàní ti take over. Bó bá rìn títí tó bá wù ẹ́ báyìí, tẹ́ bá wúra yín báyìí, àyà ṣe kàrà pé ṣógun ti bẹ̀rẹ̀ nìyẹn, ṣafẹ́ bẹ̀rẹ̀ láti bí. Ẹ̀yin ò mọ nǹkan tá fèsì náà. Wọ́n take over gbogbo station, wọ́n take over gbogbo police station, wọ́n take over gbogbo joint. Bá travel wàhálà bá ṣe. Ọlọ́run dẹ̀ bá wa ṣe Yorùbá débẹ̀, ọ̀rọ̀ tí àwọn tá máa gbọ́ra wáyé débẹ̀, ẹ̀ tún wá ní píkà ló máa dàrú ká máa irọ́, ẹ má gbóṣì wá bí. Ẹ mọ bí tẹ máa yà, ẹ jáde kó láàrin àwọn follower mi, ẹ̀yin tó yẹ pé ẹ ò ní kan ṣe. Bọ́ ṣe ń jagun náà nìyẹn. Ẹ fẹ́ jagun ẹlẹ́ni sójà, àbálọ àbábọ̀ aṣọ sójà yín, T-shirt polo tó fi ń gbá football, àwọn sójà wọ, àwọn sójà tó ń wọ bedroom slippers, tó ń wọ pẹ́kà, tó ń wọ kító, ṣé sójà nìyẹn? Ẹ má ti ọwọ́ wọ̀ mí lẹ́nu, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Psalm 94. Gbogbo ọmọ ọkọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹjá gbàdúrà. Ọlọ́run ẹ̀san kó dìde. Gbogbo àwọn tó fìyà jẹ wá, tó tún fẹ́ ká máa jẹyà, tó tún fẹ́ support bí ìjọba tó wà lórí òkè yìí bó ṣe máa jábọ́. Psalm 94, ẹjá kàlẹ́ wọn lórí. Psalm 109 tún ṣì ń bọ̀. Psalm 35 ṣì ń bọ̀ wá báyìí. Àdàbí lágbára àdúrà jẹ́kọ́wọ́ ẹ̀ mọ́ má robi síyàn, má lẹ̀ jẹ̀bi, ó ti parí. Ìwọ ní ká máa ti ẹni ẹlẹ́ni lọ sí wàhálà. Mi ò sọ pé àwọn tó ní tìrí ò try, mi dẹ̀ sọ pé àwọn tó bàbá májàsọ́lá ò try. Gbogbo yín lè try. Bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ ṣe lè ṣe ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe lè ṣe lè ṣe ṣe yẹn. Àti ní nǹkan tó ní kálukú ṣe, but àmọ́ àwọn tó ṣiṣẹ́ bí ẹni máa kú, tó làágùn, tó fi ẹ̀jẹ̀ ṣiṣẹ́, àmọ́ wọn. Gbogbo oníkálukú ló dẹ̀ rí. Á dẹ̀ máa wọn ẹlẹ́nu. Ó ṣé bàbá mi, Ọlọ́run ọba kò ní jẹ́ kí wọ́n kọ́ dẹ́rù bá àbí kí ló sọ.
Jẹ́ kí white jẹ́ kí wọ́n dẹ́rù bá.
Bí a ti máa gbọ́wọ́ síbẹ̀ á.
Jẹ́ kí.
It's okay, no problem.
Kò ní jẹ́ kí wọ́n.
Now, ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san, fi ara rẹ hàn, gbé ara rẹ sókè, ìwọ onídàájọ́ ayé, san ẹ̀san fún àwọn agbéraga. Olúwa, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí? Wọ́n ti máa dá ọ̀rọ̀ mi àti àwọn àyànfẹ́ rẹ, wọ́n ti máa dá a sọ pẹ̀lú ohùn líle títí di ìgbà wo, Ọlọ́run, kí wọ́n tó ṣe ìdájọ́ wọn? Tí àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yóò fi máa fi agbára wọn lérí. Olúwa, yóò ti pẹ́ tó? Wọ́n fọ́ àwọn ènìyàn rẹ tútú nínú ọ̀rọ̀ ibi ẹnu wọn. Wọ́n sì ń yọ̀ níkọ̀rọ̀. Àní wọ́n ń yọ àwọn ẹni tìrẹ lẹ́nu láì nídìí. Olúwa, wọ́n fi ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n fi ń pa àwọn ènìyàn rẹ. Wọ́n fi ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n ń pa àwọn opó àti àwọn àlejò. Wọ́n sì ń pa àwọn aláìní baba àti aláìní ìyá nínú ọ̀rọ̀ ẹnu wọn. Olúwa, síbẹ̀ wọ́n wí pé, Olúwa kì yóò rí, bẹ́ẹ̀ ni Ọlọ́run Jákọ́bù kì yóò lè kà á sí. Kí òye kí ó yé yín, ẹ̀yin òpè nínú àwọn ènìyàn àti ẹ̀yin aṣiwèrè, nígbà wo ni ẹ̀yin yóò gbọ́n? Ẹni tí ó gbin etí, ó wà lè ṣe aláìgbọ́ bí? Ẹni tí ó dá ojú, ó wà lè ṣe aláìríran? Ẹni tí ó ń na àwọn orílẹ̀-èdè, ó wà lè ṣe aláìlótìtọ́? Òun ni ẹni tí ń kọ́ ènìyàn ní ìmọ̀.
Olúwa mọ irú àwọn ẹni ènìyàn rẹ̀. Olúwa mọ inú àwọn ènìyàn. Ó sì mọ̀ wípé inú àwọn ènìyàn asán ni wọ́n. Ìbùkún ni fún ènìyàn náà ẹni tí ìwọ náà, Olúwa, tí ìwọ sì kì nílọ̀ láti inú òfin rẹ wá, kí ìwọ kí ó lè fún un ní ìsinmi kúrò ní ọjọ́ ibi, títí tí ó fi wà, títí tí yóò fi wá sí ihò ilẹ̀ fún ènìyàn búburú. Ó túmọ̀ sí pé ó bẹ́tà kí Ọlọ́run kó báyàn wí, ó sàn ju káwọn èèyàn burúkú yìí kó báyàn wí lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú náà. Nítorí pé Olúwa kì yóò ṣe àwọn ènìyàn rẹ̀, kì yóò ṣá àwọn ènìyàn rẹ̀ tì, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ wọ́n sílẹ̀ láéláé. Ṣùgbọ́n ìdájọ́ yóò padà sí òdodo. Ìdájọ́ yóò padà sí òdodo lórí ilẹ̀ Yorùbá àti lórí gbogbo ẹni tó fẹ́ òtítọ́ tọkàntọkàn fún ilẹ̀ Yorùbá àti fún Nàìjíríà. Bẹ́ẹ̀ nítorí inú Nàìjíríà ni Yorùbá ti jáde. Ta ni yóò dìde sí àwọn olùṣe búburú yìí, ni Olúwa wí? Tàbí ta ni yóò dìde sí àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ wọ̀nyí, ni Olúwa wí? Bí kò ṣe bí Olúwa tí í ṣe olùrànlọ́wọ́ ni. Ọkàn wa ó ti fẹ́rẹ̀ jókòó ní ìdákẹ́jẹ́. Wọ́n fẹ́ ká dákẹ́, wọn ò fẹ́ ká lè sọ̀rọ̀, wọn ò fẹ́ ká lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n Ọlọ́run dìde ìrànlọ́wọ́. Ọlọ́run ò pa wá lẹ́nu mọ́. Wọ́n fẹ́ ká máa tinú gbó dénú gbó, ṣùgbọ́n Ọlọ́run sọ pé irọ́, òun sì ní ògo wá lò níta. Bẹ́ẹ̀ náà nìwọ náà tó ń wò mí. Gbogbo ẹ̀dá tó fẹ́ kó dákẹ́, tó fẹ́ máa bà ẹ́ lórúkọ jẹ́, tí wọ́n fẹ́ kó sinmi, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwọn ló máa di àtẹ̀mẹ́rẹ̀. A máa gbọ́ ohùn rẹ lókè lókè òkun tó wà yẹn, a máa gbọ́ ohùn rẹ lókè. Ìwọ tí ọkùnrin ẹ tọ́ pẹ̀lú àdúrà tá à ń gbà yìí lórí ọ̀rọ̀ ibi tọ́rọ̀ Yorùbá àtọ̀rọ̀ Nàìjíríà dé àti ibi tọ́rọ̀ bàbá Tinubu dé, ìwọ tí ọkùnrin ẹ tọ́ tó yẹ pé you just want peace, kì í ṣe pé bóyá o fẹ́ máa ṣe rival pẹ̀lú anybody, àbí torí owó tó fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn lóye fẹ́ máa dá group lẹ̀, máa dá party lẹ̀ káàkiri lórúkọ Yorùbá Nation. Ìwọ tọkùn ẹ mọ́, afàsìkò yìí gbàdúrà. Ara ọlá máa ń ra ọjọ́ gbé ni, bẹ́ẹ̀ ni a máa ra ìgbà àti àsìkò pẹ̀lú àdúrà. À ń ra afẹ́fẹ́ fún irú wọ bẹ́ẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Tó bá lè máa fi owó ẹ ra afẹ́fẹ́ sórí airtime ẹ, a fi àdúrà a fi ra afẹ́fẹ́ fún ẹ. Ọ̀rọ̀ a máa gbé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ a máa dá ọ̀rọ̀ lẹ́jọ́, ọ̀rọ̀ a máa dá ọ̀rọ̀ lẹ́kun, ọ̀rọ̀ a máa ṣèdájọ́ ọ̀rọ̀. Mo ra ìgbà àti àsìkò ní wákàtí àti ọ̀wọ̀ yìí fún ẹ̀yin tí irú ẹ̀yin tí ọkàn yín tọ́ sí àdúrà tá à ń gbà lórúkọ Jésù Kristi, ẹ ò ní mọ̀dìbàjẹ́ láyé. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọlọ́kàn búburú, ẹ̀yin jogun omi ẹ̀dá, ẹ̀yin èèyàn kéèyàn, ẹ ti bá support ẹ̀ nǹkan, ṣé kìí ṣe ọmọ Yorùbá ni? Tó bá yẹ kó rí ṣe ni, ṣé ẹ sọ tẹ́ ń sọ yìí, ṣùgbọ́n ọmọ Yorùbá ni? Ṣèbára yín tẹ́ frustrate ẹ̀ náà ní tẹ́ jẹ́ kó mọ ibi tó fẹ́ gbégbà. Nígbà tí èèyàn dé tó sọ pé tó bá fẹ́ ṣe nǹkan, wọn kì í bá jọba jà, wọn kì í bá gọ́fìmẹ̀ntì jà, ẹ jẹ́ kí gọ́fìmẹ̀ntì máa ṣe tiẹ̀, káwa máa ṣe tiwa, tó dẹ̀ ń fún yín ní plan tẹ́lẹ̀ ní kò jọ́, tó fi di pé Ọlọ́run ló mọ bọ́ǹpù burúkú tẹ rán sí camp wọn tó ń bára wọn jà tí gbogbo ẹ̀ dàrú. Kí wá ní ti up till now, mi ò lè ní mi ò mọ́rí now, and I have not even concluded my judgment. The only thing ni pé the woman just have to look for way. Inú ìṣípayá ọjọ́ síta sọ ṣe bá sọ pé ó máa débì kan, ó máa rẹ̀, ṣùgbọ́n máa padà lọ bá alágbára kan tó máa padà tó máa padà tó máa díjọ padà ṣiṣẹ́ pọ̀. What are you talking? Ṣé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni? Ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu. I know what I'm saying. I can support anybody. You too can support anybody you like. Verse 16, Psalm 94. Ta ni yóò dìde sí àwọn olùṣe búburú fún wa? Tàbí ta ni yóò dìde sí àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ fún wa? Bí kò ṣe Olúwa tí ó ń ṣe ìrànlọ́wọ́ fún wa. Ọkàn wa fẹ́rẹ̀ jókòó ní ìdákẹ́jẹ́ nígbà tí wọ́n gbé ogun wọn dé. Olúwa, nígbà tí a wí pé, èé ṣe tí a wá fi yọ? Olúwa, àánú rẹ ó dìde, ó sì gbé wa dúró. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ wa, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ohun ẹkún wa, ìwọ tù wá nínú, ó sì mú wa ní inú dùn, ó sì mú wa ní àyà le.
Olúwa, jẹ́ kí ẹ̀ṣẹ̀ àwọn ẹni bí kí ó ké kí ó sì padà sí orí wọn. Má sì ṣe gbà kí àwọn ẹlẹ́ṣẹ̀ ènìyàn kí ó bá wa kẹ́gbẹ́ pọ̀ ní ìrìn àjò yìí. Àwọn tó ń fẹ́ òfin ìdààmú àti ìwà ìkà. Ṣùgbọ́n Olúwa, àwọn tí ó kórìíra ìpéjọpọ̀ àlàáfíà ni kí o lé kúrò ní àárín àwọn olódodo. Àwọn sì ni kí a mú dákẹ́. Àwọn tó fẹ́ ẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀, àwọn ni kí a dá lẹ́bi. Ṣùgbọ́n Olúwa, ìwọ ni ààbò wa, Ọlọ́run wa, ìwọ sì ni àpáta wa àti idà wa. Olúwa, ìwọ yóò nu ẹ̀ṣẹ̀ wa nù kúrò. Ìwọ yóò sì mú kí àwọn ọ̀tá wa kí ó ṣègbé. Ìwọ yóò sì ké wọn kúrò nínú ìran àwọn olódodo. Ìwọ yóò sì ṣe ìparun sí orí àwọn ènìyàn búburú. Olúwa Ọlọ́run wa, ìwọ yóò lé gbogbo àwọn ọ̀tá wa dànù sínú igbó. Ìtasọlé ní àṣẹ ọ̀run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìtasọlé ní àṣẹ ọ̀run àgùn. Ní ìsìn tọmọ Yorùbá ti di president, àlàáfíà yóò jọba nílẹ̀ Nàìjíríà. Ìtẹ̀síwájú ńlá yóò bá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Gbogbo àdáwọ́lé wa nílé àti lókè òkun yóò bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere. Gbogbo àwọn aṣinilọ́nà ẹ̀dá láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ẹ ó bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ ara yín ṣera yín. Ẹ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín. Àṣìṣe ńláńlá yóò máa rọ̀jò lé yín lórí. Ọ̀nà yín yóò máa yọ̀, yóò sì máa ṣókùnkùn. Gbogbo ẹ̀yin tí ẹ ń sọ wípé ẹ ò ní gbà kí Yorùbá ó sinmi, ilé yín ò ní sinmi, ọ̀nà yín ò ní sinmi. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbèrò bí wọ́n ṣe máa máa gé àwọn ológun ọmọ kúrò nílẹ̀ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbèrò láti máa ti àwọn ọmọ ọkọ àwọn ológo ilẹ̀ Yorùbá láti máa tì wọ́n sí ogun, láti máa ṣàkóbá fún wọn, láti máa rán wọn níṣẹ́ tó lè bà orúkọ ẹbí wọn jẹ́. Nínú èrò burúkú láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ìjì ìgbóná Ọlọ́run yóò máa bẹ ilé yín wò. Lójú oorun ẹ ó máa pàdé àgbákò, lójú ayé ẹ ó máa pàdé àgbákò. Gbogbo ibi tí ẹ bá dé, ọ̀nà tó ti ṣí fún yín á bẹ̀rẹ̀ sí ní dí. Gbogbo ibi tí wọ́n ti fẹ́ yín fún rere, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn sí yín níbẹ̀. Áńgẹ́lì apanirun kò ní jìnnà sí ilé yín. Áńgẹ́lì ìbànújẹ́ kò ní dẹ́kun iṣẹ́ lórí àwọn ọmọ yín, lórí ọkọ yín, lórí aya yín, lórí ẹ̀yin tìka lára yín. Tí ẹ ò bá ti yí padà, ẹ ó parun tìpìlẹ̀ tìpìlẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó fẹ́ ìtẹ̀síwájú fún ìjọba ọmọ Yorùbá lókè àti nílẹ̀, lórúkọ Jésù, àánú á máa wá yín kàn. Ọlọ́run tó gbèjà Dáfídì níwájú Gòláyàtì láì ní nǹkan ogun yóò máa gbèjà yín. Bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ ni yóò máa rí o. Ẹni tó fi kú lépa mi, tó fi kú lépa rẹ, wọ́n tó rí àmì àdúrà yìí ṣe, ikú òjijì á bẹ̀ wò. Ẹni tó fẹ́ ìdìde fún mi, tó fẹ́ ìdìde fún ẹ níbi tó ti ń ṣiṣẹ́, nílé tó ń gbé, afẹ́fẹ́ kì í fẹ́ nílé o, kó má kangi oko. Mo gbà ládùúà, irú ẹni bẹ́ẹ̀ ọ̀run á gbé wọn ró. Aláàánú wéréwéré, aláàánú òjijì, àwọn tí kì í sú, tí kì í rẹ̀, títí tó fi máa sinmi débi ògo, ọ̀run gbé wọn dìde fún wa. Láìpẹ́ láì jìnà, a ó ní ẹ̀rí nínú ògo. Gbogbo àwọn afojúsùn, afiṣẹ́ ibi sùn, aforúkọ ẹni sùn láì nídìí, ogun ọ̀run yóò pa wọ́n lẹ́nu mọ́, ọ̀run yóò pa wọ́n lẹ́nu mọ́, ọ̀run yóò pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ẹni tó ń forúkọ rẹ̀ wẹ́lọ̀ kiri, gbogbo ẹni tó ń saṣẹ́ òdì, tó ń yálé àfà, tó ń fún àfà lówó, tó ń fún wòlíì lówó, tó ń fún oníṣẹ̀ṣe lówó láti bá ọjà torí ògo, láti pa ọ́ lẹ́nu mọ́, láti pa mí lẹ́nu mọ́, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀ láìpẹ́ láì jìnà wọ́n á wówó tì. Ibi àṣírí ògo wọn á laná, ìyẹ̀wò agbára wọn á gbiná, ilẹ̀ yóò máa mì mọ́ wọn lẹ́sẹ̀. Ẹ gbọ́, a kì í lé ọmọ kọjá ilé bàbá, a kì í lé ọmọ kọjá ilé ìyá, torí pé Yorùbá sọ pé a kì í lé egúngún kọjá ìgbàlẹ̀, a kì í lé orò kọjá ìgboro.
Ó ní sọ wípé ọmọkùnrin awọ bàbá, ló tún fi sọ wípé ọmọbìnrin awọ ọwọ́ ìyá. Ó ní ìran àgbọ̀nrín á mí hẹlẹ sí padò omi. Ó ní ibú a máa pe ibú rán níṣẹ́. Tó bá níbẹ̀, mo sọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ẹ̀dá tó lòun á lépa rẹ lókè òkun tàbí nílé, lójú oorun àbí lójú ayé, pò ní sinmi, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ wọ́n á parun lójijì. Ẹni tó gbèrò ikú fún mi, tó gbèrò ikú fún ọ, kí wọ́n kúkú mi, kí wọ́n kúkú rẹ. Ẹni tó gbèrò ìṣubú, kó gba ìṣubú wa. Ẹni tó gbèrò ọfà, ọwọ́ ọfà yìí ńlá kó bá. Ẹni tó torí mi torí rẹ gbẹ́bọ òdì, ẹbọ kó pa wọ́n, ẹbọ kó rúbọ wọ́n lójú. Ẹni tó torí mi torí rẹ wọdọ̀ àgbáyé, kó bódú ayé lọ. Mo gbàládùá fún yín, iṣẹ́ yín máa dìde, ilé yín máa dúró, ọ̀nà yín máa ráàyè. Gbogbo ọ̀tá wa bọ́ọ̀tì rò sí wa, á rí bẹ́ẹ̀ fún wọn láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Má robi síyan o, má robi síyàn, má sọ̀rọ̀ èèyàn láì dáa. Fi àwọn ọ̀tá lẹ̀ fún Ọlọ́run. Ẹ̀ product tí mo sọ̀rọ̀ ẹ̀ fún wa lẹ́ẹ̀kan lélẹ̀, very effective. Ó máa ń pọ̀ gan o, but eléyìí mú kan rárá ṣe kékeré sample. Àwọn ní 25 lélẹ̀. Ó láwọn egbògi tí mo ní tí mo máa package pẹ̀lú ẹ̀ tó ń bá rìn. Wọ́n ń pe kinní kan ní white blood cell, wọ́n ń pe kinní kan ní immune system. Kó tó di pé èèyàn kú, àbọ́fà àbí àìsàn pààyàn àbí àrùn pààyàn, immune system yẹn máa low, white blood yẹn ó máa low. Tó bá ti low, orí fífọ́ lásán lè pààyàn. But tí immune yẹn bá ti sharp, tí white blood cell yẹn tó bá ti strong, àwọn eléyìí ló máa jẹ́ kó sharp, ló máa jẹ́ kó strong. Àìsàn káìsàn tó lè wà lára ẹ, ó máa máa lọlẹ̀ ní. Oògùn tó bá ń lò á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Tó bá ti ń lo oògùn tí ò ṣiṣẹ́ lára ẹ tẹ́lẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo nǹkan báyìí, á ṣiṣẹ́. Tùràrí náà wà. Tógun bá le, máa fín tùràrí láàárọ̀, máa fín lálẹ́. Ọjọ́ tá a bá ga kọ́ là ń kọrun, ọjọ́ tọmọdé bára kọ́ ló ń rìn, kọ́ ló ń sáré. Má sọ pé torí pé o ti gbàdúrà ọjọ́ 2, ọjọ́ 3, ò tí ì rí sí àdúrà wá dákẹ́, wọ́n á pa ẹ́ jẹ. Pé wọn ò tí ì rí ẹ pa jẹ yẹn, àdúrà sì ń gbà ní tẹra má dúrà. Tùràrí wà, oní 20,000 wà, oní 50,000 wà, oní package by package. Tó bá ti ready láti bá mi sọ̀rọ̀, ọṣẹ wà o, ọṣẹ arọ́bí, ọṣẹ arọ́bí wà, ọṣẹ arọ́bí wà. Ó bẹ̀rẹ̀ láti 25,000 lọ sókè, bó bá ṣe fẹ́ sí ni. Àsìkò àdúrà dẹ̀ wà tá à ń ṣe. Ìwọ tó bá ní pé o ò gbàgbọ́ nínú ọṣẹ, o ò gbàgbọ́ nínú anything, ṣùgbọ́n ṣá o gbàgbọ́ nínú àdúrà, o fẹ́ ṣe prophetic seed, o fẹ́ ṣèrànlọ́wọ́ fáláìní, ẹ̀hẹ́n, àsìkò òru la máa jọ ń bá wọn yẹn sọ̀rọ̀. They are my partners. Màá pè wọ́n lóru, àdìjọ sọ̀rọ̀, àdìjọ gbàdúrà. Time tá à ń lò yẹn is money. So àwọn tó mọ value time tá à ń lò yẹn, a máa dìjọ ń ṣàdúrà lóru. Whatever God put into your mind, call me, "Prophet, I want to sow a seed into your life. I want to support your ministry. Mo fẹ́ kẹ́ bá mi wá àwọn ọmọ aláìní, ẹ bá mi wá àwọn tí ó kù díẹ̀ káàtó fún, ẹ fún wọn ní nǹkan báyìí." Ẹ̀yin náà ẹ fi lè ṣòwò mọ́tò. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa gbé yín sókè. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí: 091591211. Ẹ jẹ́ kí n pin nọ́mbà yẹn síbẹ̀. Ẹni tó bá lè bá mi kọ́, kó bá mi kọ́ síbẹ̀. Ẹni tó bá lè bá mi kọ́ nọ́mbà yẹn, kó bá mi kọ́: 09159531211.